Tìǹde bá ti dé o kan kéré wá ti wá kọjú oúnjẹ àgbẹ̀fẹ̀ wúrẹ́. Ẹlẹ́dẹ̀ ti kọjá ìrànfín lọ́mọ́ mu. Ajá ti kọjá òun àǹfà lọ́wọ́lọ́wọ́ mọ́sálásí o àtúndé bá ti dé. Àkànbí agbólóhùn bí ọ̀jẹ̀. Lónìí ilé dùnú láti wá kọrin fún un. Lady K ló pè mí tòlòlò tòlòlò sórí ẹ̀rọ àgbàgbé. Ó ní bàbá mi Mr Wisdom, iṣẹ́ ń jẹ́ ọmọ aláṣẹ jẹ́ owó bí ọmọ aláṣẹ la mo fẹ́ jẹ́ bá mi ṣiṣẹ́ ńlá. Ó ní bàbá mi ni mo fẹ́ jẹ́ bá mi kí o. Mo ní ṣé bàbá tó dẹ̀jẹ̀ ní orí. Ó lọ́ máa fẹnu bí lòun jẹ́ fún wọn, àmọ́ ọmọ òun gẹ́gẹ́ bí ọmọ tí wọ́n bá bẹ́ wọn bí náà ní Àkànbí àbátúndérédé. Àwa ló ti wá ní ṣíṣe ṣebí ìṣẹ́ ni láti tán òní lọ́lẹ̀ jẹ́ ìṣẹ́. Ó ròyìn inú mi dùn ara mi yá gágá òun arígbẹ́ ní ire. Ó ní bàbá mi Kọ́láwọlé Adéyẹmí ò ní wọ́n lé tán lọ́dún. Ó ní bàbá mi Kọ́láwọlé ọmọ wọn láyé tọrọ iye wa ni. Mo ní ọ̀tún ọ̀tún lọ́jọ́ yọ, ọ̀tún ọ̀tún ló ń ràn. Bàbá mi Kọ́láwọlé ẹ̀ máa mọ́wọ́ yóò Àkànbí àgbèrèdè. Ọmọ sábọ̀ gbogbo òkú lódò àrìndè. Ọmọ sábọ̀ gbogbo òkú lódò àrìnbà. Ọmọ kúkọ̀ ń bẹ́ lódò tí ń gorí wa. Ara gorí ṣe bẹ́yàn lódò ikú ní bàbá yín pọ́n mu. Dóbòde òde ilẹ̀ ẹsẹ̀ wà fẹ́lẹ́ ilẹ̀ kó ní níta bàbá yín lábíà ń sọ ọmọ àrùkúrú rẹ̀ ọmọ àrùkúrú kúrọ̀ ọjà mọ́mọ́ ta. Àkànbí mo tún sí ẹbí mo ti dán owó yẹn lẹ́nu ọ̀rẹ́ àkọ́kọ́ náà. Ọba tó mọ́jú gbogbo tí mọ́ lọ. Kábíyèsí lẹ́nu ọ̀rẹ́ àwa dúpẹ́ lọ́wọ́ bàbá mi Déyẹmí. Àdìtú àánú àrọ̀ dẹ̀dẹ̀ lóye. Agbókọjá oko ọba jímọ̀jẹ̀ ṣe. Àjọkẹ́ ayé lẹ́nu ọ̀rẹ́ ọba. Àṣàkẹ́ ọ̀run elédùn ọ̀rẹ́ ọba. Ọba tó mọ́ tónítóní. Ọba bíi alágbára mọ́tómọ́tó, adẹ́dá, apẹ̀dá, amúẹ̀dá, ayẹ̀dá, olùpẹ̀kùkù nǹkan, olùyàwòrán nǹkan, ọlọ́rẹ, olùpèsè, olùṣínà, onímímọ́, ọba tẹ̀pẹ̀pẹ̀, olùrẹ̀kan sílẹ̀, ọba tó ga tí ń fúnni níyì, tí ń yẹpẹrẹ ènìyàn, ó láṣẹ láyé, ó láṣẹ lọ́run, olú ayé, olú ọ̀run, òkìkí ayé, òkìkí ọ̀run, àràbàríbi, àrìbìràbà, oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu, olùdáǹdè, eléjọ́ ọ̀fẹ́, ẹlẹ́yinjú àánú, akọ̀mọ́tìkàlẹ́yìn, àríwá àlá, alálẹ̀dẹ̀ ọ̀run ni, gbìgbìnìkú ọlá, gbìgbìnìkú ọlá, ọba tórúkọ rẹ̀ pọ̀ lọ́kànrin kése ni ọlá rẹ̀ dẹ́rù bàyàn. Bí mo báyé lẹ́nu mọ̀rẹ́ tá ẹ̀ jẹun àti bàbá mi Kọ́láwọlé o. Orúkọ ń rò mọ́ àpèjáyé hàn nínú ayé mi. Lọ́jọ́ tí wọ́n bí wọ́n ń sáyé wọn sọmọ ní Kọ́láwọlé o. Ọlá wọn agbórí ọlá o, ọ̀tá wa fẹ́ máa bínú. Ọ̀tá tó bá bínú yóò wulẹ̀ bínú kún bí wọ́n bá tẹ̀bà láyé kí wọ́n lọ bọbẹ̀ lọ́rùn ni. Wọ́n dewúrẹ́ ya Òṣogbo nítorí poroporo ni wọ́n gúnyán ní odó. Pòròpòrò lomi jábọ́ lójú àwọn òṣìkẹ̀yàn. Ọ̀rọ̀ yìí wá di pórópòròpóró tó ìdénú pòrò tá a là bébè nínú òkú. Tòrótòró la fi pejò tó bá lóró nínú. Ọ̀tọ̀ ní pópó, ọ̀tọ̀ ní kòkòndó, porogodo báyìí ní gbogbo wọn fi yàtọ̀ sí yẹn kòkòrò. Ọlọ́gbọ́n lórí nílé yẹn nítorí àdìtú ni bàbá ọlọ́gbọ́n. Èyí ó gbé ní bàbá àwọn ọ̀pẹ̀lẹ̀. Àgídìgbò nílùú àwọn àpòwé ọlọ́gbọ́n ló lè bá mi ká lọ. Kọ́láwọlé dákun mọ́wé tí agbádá máa wọ́wọ́ yóò. Lady K ló ní wákẹ́.
Délé mọ́rẹ̀mí àjà sọ̀rọ̀ lóní wárí lé bàbá tó bí ọlọ́mọ. Àkànbí mọ̀ fẹ́ lọ kí wọ́n láyé tòrò níyé wa. Mo fẹ́ kí wọ́n níyé wa láyé tòrò máa gbọ́ná. Àkànbí wọ́n kí ọ délé ara rẹ̀ ó sì lé wọn ké orí bá ń dákun máa wí náà. Ọmọ owó yẹn lò ó. Ọmọ òsì ẹ̀ta òsì ọyọ́ mìíràn. Nílé bàbá yìí máa ń wo ẹnu mi Àkànbí mo ń péré. Olòṣì ṣubú lọ́jà gbogbo ayé bẹ́ẹ̀ irin. Olówó lé bàbá yìí ṣubú láriwo bàtà. Orí gbówó lóyà ẹ̀ o. Òsì òyọmẹni kankan bàbá ta ní sẹ́wẹ̀ yọ wá wù. Ọmọ tọrọ tọrọ tọrọ. Ìran bàbá yìí kẹ́ ẹ̀ tó jẹun ṣe bí bàbá yóò sì ṣe tọrọ náà. Ṣé bí ohun mẹ́ta lẹ̀ ń dáṣọ kúnlé bàbá yìí? Ìran bàbá yìí ń daṣọ fẹ́kùn lẹ́kùn mú borí. Lẹ́kùn fi ń pa òǹdà tí ń ṣe ooo. Bàbá yìí ń daṣọ fòṣà lòṣà fún dàlà kólẹ̀ bí wọ́n ṣe sọ pé sàǹbẹ̀ láàyè bẹ̀ òun ni. Bàbá yìí tún daṣọ fọ́rọ̀ o. Lòrò fi kún yòmòyòmù lé bàbá yìí. Ọmọ òrò ń pagi, òrò ń pọ̀pẹ̀, ọmọ òrò ń pa gbàkúdá ni wọ́n ní ilé bàbá tó bí lọ́mọ àkànbí àtúntì ìbá ti dé. Bàbá mi Adéyẹmí o, wọ́n kí ọ délé máa ń gbọ́ ẹnu mi, ọmọ kúlódò máa ta kú jẹun. Ẹ̀yin lọ́ máa tàyè sọ̀rọ̀, ẹ̀yin lọ́mọ ògógó tí yín mi lóhùn lápá, kí ní ṣe tẹ́ẹ̀dì mi tẹ́yìn mi lóhùn lápá sí. Ọmọ náà èsàn tí ń jó ní gèrè ní gèrè. Ẹ̀yin lọ́mọ òkú ẹ̀kọ́ ọmọ ajagundu àkàrà. Ọmọ jẹ́lẹ́jẹ̀ kú ṣe bóun la ayọ̀. Adéyẹmí ẹ̀yin lọ́mọ kú lódò lódò ọmọ náà ti jó gèrè lórí òògùn. Kọ́láwọlé ẹ̀yin lọ́mọ àrà òṣùwọ̀n ló jẹ́ kí bàbá yín kọ́ nígbàlẹ̀ lọ́jọ́ ọjọ́sí. Òkú tí bàbá yín gbé dọ́jà tí ọ̀tá ṣe bóun ni bàbá yín wè ewu. Àkànbí lọ́jọ́ tọmọ kú lódò tòun ẹ̀yàn wọ̀ wálé lọ́jọ́ ọjọ́sí. Akọ́láwọlé ìran bàbá yín pàdé omi rókótó lójú ọ̀nà lọ́jọ́ ọjọ́sí. Ẹ̀gbọ́n mu àbúrò sí mu gbogbo ẹni tó mú mi rókótó ló kú lọ́rọ̀ gbọ́dọ̀. Ni wọ́n fi kí yín lọ́mọ kú lódò àwọn òbí. Ni wọ́n fi kí yín lọ́mọ kú lódò àwọn òsì ẹ̀yọ́. Ni wọ́n fi kí yín lọ́mọ kú lódò tó ti gorí ilé wa. Ọmọ kú lódò lódò ọmọ náà ti jó gèrèrè lórí òbí. Ọmọ àárọ̀ òṣùwọ̀n ló jẹ́ kí bàbá wọn kọ́ nígbàlẹ̀ lọ́jọ́ ìjọsìn. Sábọ̀ gògó ọmọ àtàkùn jẹun ọmọ àtàyè sọ̀rọ̀. Àkànbí mọ̀ fẹ́ mọ̀ relé bàbá mi nínú ilé kan lọ́dún. Ẹ ti ṣe tọdún yẹn sẹ́mi nínú owó Àkọ́láwọlé. Ẹ ti ṣe tọdún yẹn sẹ́mi nínú ọ̀la o. Ṣebí níre níre wọ́n sọ̀rọ̀ àtàrí níre níre lójú orí. Ẹni bá ní ẹ kú olúwa rẹ̀ lákúbájá ṣe kú ló kóró. Ẹni bá ní ẹ kú olúwa rẹ̀ lákú bọ́gẹ́dẹ̀ ṣe kú tòun ta gbàgbà. Odòlú tìran àgádágodo tìran ìwọ̀ tí ń bẹ lẹ́nu eku ní tìran mẹ́kú lẹ́nu. Ìwọ̀ tí ń bẹ lẹ́nu ẹja ní tìran mẹ́ja lẹ́nu. Ṣebí fúnra ṣáwùrù ní tilẹ̀kùn mọ́ra rẹ̀. Bàmí Kọ́láwọlé ọwọ́ tó gẹ̀dẹ̀ ọ̀tá yìí bá gbé ara wọn ni kí wọ́n mọ̀ fi kẹ́bọ̀ ọpẹ́ lẹ́bàá sàtì ọ̀pá làṣà sí nínú ayé mi. Ìgbà tẹ́ ò gbèrò kí tẹmọ ẹnìkan mọ̀ dá ẹ ò sì gbèrò kí tẹnìkan bá jẹ́ láyé. Ọwọ́ yìí méjèèjì ò ní fi gbọ́mọ sí. Níre níre báyìí ni wọ́n sọ̀rọ̀ àtàrí níre níre lójú owó rí. Ṣẹ̀kẹ̀rẹ̀ rèdè ìbànújẹ́ ìbànújẹ́ ò ní jẹ́ tiyín o. Gbàrègbàrè tí ń gbàrí ọwọ́ ẹni dànù ní gbàrí ọwọ́ yín láyé. Àbákú làṣọ àwo ẹnìkan ìpaṣọ àgùntọ́dọ̀ ọmọ aráyé ó ní kàdàrà ìpadà láyé ìgbà ọdún bí ọdún kan ni.